Bọ́rọ̀ bá dàgbà bí ọ̀gẹ̀dẹ̀, igba aṣọ làárò ó dájú. Àpò ni ẹ fi ń pọdẹ tó kú, èkùtù ni ẹ fi ń pọdẹ èyí tó nù. Bójò bá rọ̀ tó dá tán, tó tòótọ́ abẹ́ igi kì í dá bọ̀rọ̀bọ̀rọ̀ o. Bí náà ò tán lásọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná náà. Mo ti pariwo àwọn ọlọ́pàá alẹ̀ yìí, mo ké gbàjarè ọ̀rọ̀ lórí àwọn ọlọ́pàá tó naya láya. Àsìkò ọ̀hún ni mo mọ̀ páwọn akin ń bẹ nílùú Ìwó, gbogbo wọn ní á dìde fúyà. Barrister Gbádégẹṣin ńlẹ̀, ojúlówó agbẹjọ́rò tó dáńtọ́. Ẹkú iṣẹ́ gbogbo Òwò Bar Association lórí ọ̀rọ̀ tó lọ. Ọ̀nàrẹ́bù tóògùn náà ò dákẹ́, ọba olúwo gan náà ò sùn lórí ọ̀rọ̀ náà. Gbogbo ẹni tó ní gbìyànjú kan àtẹ̀jì lórí ọ̀rọ̀ ọ̀hún, ẹkú iṣẹ́. Gbogbo ọmọ Ìwó nílé lóko pẹ̀lẹ́yìn odi àtàwọn tí wọ́n gbé kinní ọ̀hún sáfẹ́fẹ́ náà. Ayọ̀ Àkànó Akámpápá, ojúlówó ọmọ ìlú tọrọ ìlú wọn mú lọ́kùnkúndùn ní. Inspector General Adamu, ẹsẹ̀ tẹ́ ò jẹ́ kẹjọ ọ̀hún ó ṣègbè. Mo sọ pé bí náà ò tán lásọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná. Ọ̀rọ̀ àwọn NEPA alẹ̀ yìí ni mo tún fẹ́ mú gbọ́. Àwọn IBEDC oníṣẹ́ mọ̀nàmọ́ná, àdàbí olè tí wọ́n ń pè ní NEPA. Kó tó dàsìkò yìí lẹ ti ń fìdán máràlú. Ká ló ná lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ kó di parí oṣù kí bíìlì ó di gọbọi. Ó tiẹ̀ wá tásìkò yìí tára ń kan gbogbo mẹ̀kúnnù. Ìjọba àpapọ̀ ní kẹ́ ẹ má gbowó oṣù 2, ẹ̀yìn nírọ́. Ẹni kíjọba gbẹ́nu rẹ̀ sọ̀hún àgúnlálẹ̀ fi ṣe. Kàkà kẹ́ ẹ fara dẹ̀lú ìwé òfò rẹ̀rẹ̀lẹ̀ á ọ̀dájú ni yín ó wà láìtàláì. Lódodo a mọ̀ pé náà ò jẹ́ tìjọba àpapọ̀ mọ́. Ẹgbẹ́ aládàáni ní ṣàkóso iná wa. Láti November 11 ọdún 2013 ní àti fà á láládàáni lọ́wọ́. Lára ọ̀sẹ̀ tá a ṣe lábẹ́ Jonathan Kúnì. Ẹ̀yin IBEDC, ẹgbọ́n tíjọba àpapọ̀ ń wí. Ará ìlú ò lọ bí iṣẹ́. John Ọlátúndé Ayẹni, olóòtú àtolùdarí IBEDC, ẹ ṣèrànwọ́, ẹyẹ hùwọ̀ dájú kálẹ̀. Mo gbọ́ páwọn ọ̀dọ́ kan lábẹ́ òkúta tí ẹ fìyà jòṣìṣẹ́ IBEDC kan ní kòpẹ́kòpẹ́. Ìkanra bíìlì tó mú wá wọn ló fàyọnu. Àfi gbà àfi gbò, wọ́n fẹ́ kẹsẹ̀ bójú gbajúmọ̀ jẹ́ níbẹ̀. Ó yẹ kọ́pọlọ yín ó ṣiṣẹ́ pé kò ṣiṣẹ́. Sẹ́ni tí ò rí bí lọ́gbórí èèyàn sí yẹ̀wù ni. Ẹni ebi ń patẹ́ ẹni kó sanwó náà, ibo ni kó ti rí? Ìbáṣepọ̀ ẹ fẹ́ wùwọ́ ẹni olórí pípé, ó yẹ kẹ́ ẹ fi náà lẹ̀ títí tá ó fi ṣẹ́gun kòrónà. Ǹlẹ́ o, arákùnrin tí wọ́n fẹ́ fẹ̀kẹ̀sẹ̀ yọ lójú. Olúwa ò ní fìyà jẹ ọ́ bí wọ́n bá rán ni níṣẹ́ ẹrú ká fi tọmọ jẹ́ ni. Gbogbo òṣìṣẹ́ oníná tó kù, ẹfẹ̀ yìí kọ́gbọ́n, ẹṣin iwájú tó ṣubú yẹ kó kọ́ tẹ̀yìn lọ́gbọ́n ni. Orúkọ mi ò yí padà, Ìdùnnú Ọlárẹ̀wájú Adépọ̀jù mò ń jẹ́. Kànrànjẹ́gbọ́n ò lè parí, idà kankan ò lè pakọ̀.